TV yìí mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò. Ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan. Ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè. Bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá Gbàgede Ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.
Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri ayé, mo kí wa lọ́kùnrin, lóbìnrin, lọ́mọdé, lágbà nínú ilé yìí. Mo kí wa pa kú dédé àsìkò yìí, àsìkò gbogbo ọjọ́ ti rí ẹ̀ẹ́dẹ́ ọdún bí bó ló ti rí lọ́dọ̀ ti yín o. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kí a jọ jẹ̀gbádùn ètò ọ̀rọ̀ tó ń lọ tòní tí a gbédé láti ìkànnì BGI TV, Bàbá Gbàgede Mọ̀ Tẹlifíṣàn, tá a sì tún jẹ́ Gbàgede Mọ̀ wíta Láwùjọ Adébáyọ̀ lórí Facebook, lórí Instagram à ń jẹ́ gbàgede mọ̀_22, lórí TikTok ńkọ́, à ń jẹ́ Bàbá Gbàgede Mọ̀. Ẹyá, ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan kẹ́ jẹ́ àjọjẹ gbádùn ètò tòní. Mo wá rọ gbogbo ẹ̀yin ọmọ Ìbàdàn. Ìbàdàn ni mo fẹ́ lọ lónìí. Ìbàdàn bó o ní o sósùọ̀ sóòsùọ̀ ni ó dá mi lójú débẹ̀ pé gbogbo gbogbo ẹ̀ ó sùọ̀. Ọ̀dọ̀ yín mo mọ̀ fẹ́ lọ lónìí. Ń jẹ kàtí bá dọ̀hún o àti gbẹ̀gì sẹ́ fún mi. Ẹ wá nǹkan fìdílé, ẹ jẹ́ àjọ mọ́ ọ̀dọ̀ Ìbàdàn nílé Olúyọ̀lé. Yorùbá ní Yorùbá, Ìbàdàn májàmájà ó kó gbogbo ara lé lẹ́rú. Ẹ gbọ́, ẹ jẹ́ àjọ wá nǹkan fìdílé kájọ délùú Ìbàdàn. Ìbàdàn ni mo fẹ́ lọ lónìí. Ìbàdàn máa jòrò sùn, ọmọ ajẹ̀gbíjà karahun, ọmọ fìkarahun fọ́rí mu. A ti ń gbọ́ awuyewuye lórí ọ̀rọ̀ olóyè, lórí ọ̀rọ̀ oyè Olúbàdàn. Ó ti ń tó bí ijọ́ mélòó kan. Ọ̀tún Balógun Olúbàdàn, Olólùbàdàn tí wọ́n yàn yìí, ó ní kò qualify torí pé ara wọn ò yá. Ẹni tó sì jọ́tún ọ̀tún Olúbàdàn tí í ṣe Rashidi Ládọjà, ìyẹn sọ pá rẹ̀ yá. Ìjà àgbà méjì wá bẹ̀rẹ̀. Ibẹ̀ la tún ti ráwọn afọbajẹ tí wọ́n ní kí Rashidi Ládọjà kó fòkó níṣó torí pé gbogbo àwọn làwọn dádé, òun ò dádé ń tiẹ̀. Lóòótọ́ lójó lóyè àgbà ni òun ló lórí gbogbo lóyè, àmọ́ o àwọn ti fi adé jù lọ. Ara àwọn awuyewuye tá a ti rán bọ̀ látọdún tó kọjá rèé ló fi jẹ́ wípé nígbà tí Kábíyèsí Balógun Àlí tí wọ́n gbéṣẹ̀, kò yẹ kó ju bí oṣù kan sóṣù 2 lọ tí wọ́n yẹ kí Olúbàdàn míì kó ti gorí àpèrè. Àmọ́ àwọn awuyewuye lọ́tún, wuyewuye lósì tó ṣẹlẹ̀ kò jẹ́ kí ọba tuntun kó lè gorí àpèrè nílùú Ìbàdàn. Àmọ́ mo láyọ̀ láti sọ fún wa lónìí wípé lágbára Ọlọ́run Ọba Olódùmarè, orúkọ ọmọ oyè ó ti wà lọ́dọ̀ Gọ́fúnà Ṣèyí Mákindé. Ohun tí Gọ́fúnà Ṣèyí Mákindé ò ṣe tí ìbuwọ́lù ń gbà náà ni wípé ọ̀tún ìlú Ìbàdàn tí í ṣe olóyè Bàbá Ràṣídì Ládọjà, wọ́n gbé àwọn afọbajẹ lọ sí kóòtù lórí ọ̀rọ̀ wípé tí Olúbàdàn tó fẹ́ jẹ yìí bá gbéṣẹ̀, bẹ́lẹ́dùà òkè bá sì dá wọn sí dìgbà náà tó wá di pé Olúbàdàn yìí gbéṣẹ̀, àwọn afọbajẹ tó kù tọjọ jẹgbẹ́ wọn tí wọ́n dádé, wọ́n láwọn ò ní fi bàbá Ràṣídì Ládọjà jẹ ọba nítorí wípé àwọn làwọn lẹ́tọ̀ọ́, torí pé àwọn làwọn dádé. Bó tiẹ̀ ti hùn kó jẹ́ pé ìdílé Balógun ni wọ́n ti lọ mú Olúbàdàn tó fẹ́ jẹ nísìnyí, tá a sì mọ̀ pé tólúbàdàn tó fẹ́ jẹ nísìnyí bá gbéṣẹ̀, bẹ́lẹ́dùà ọba òkè bá sì sọ pé kí bàbá Ràṣídì Ládọjà wà láyé, ìdílé tiwọn ni wọ́n ti mú, ọ̀dọ́ tiwọn ni wọ́n ti mọ́ba, torí pé ọ̀tún ọba làwọn, wọn ò tún ní lọ mú mọ́ látọ̀dọ̀ àwọn ológun.
Ọ̀dọ̀ àwọn olóyè ni wọ́n ti mú. Ṣùgbọ́n àwọn afọbajẹ tó kù wá sọ pé àwọn ò ní fi bàbá Ràṣídì Ládọjà, àwọn ò ní fi jẹ. Ǹjẹ́ kí ló dé? Wọ́n nítorí páwọn ò gbadé nígbà táwọn tó kù gbadé. Bàbá Ràṣídì Ládọjà gbé wọn lọ sí kóòtù. Àmọ́ mo láyọ̀ láti sọ fún wa pé gbogbo awuyewuye ó pọ̀ lókè òun fò lódò, Ọlọ́run ẹlẹ́dàá ti ká kúrò. Ìròyìn ayọ̀ ló jẹ́ fún gbogbo ilẹ̀ Yorùbá, nítorí pé Olúbàdàn oyè pàtàkì kan ní tí ò ṣe fọwọ́rọ́ sẹ́yìn nílẹ̀ Yorùbá. Àyè bàbá sì ń yọ ọ́ lẹ̀ fáwọn ọmọ Yorùbá. Bí wọ́n bá jẹ Aláàfin tí wọ́n jolúbàdàn tọ́ọ̀ní sì wà lórí oyè, ẹ gbọ́, ilẹ̀ Yorùbá ń pé bọ̀ nù. Àpèrè Olúbàdàn tó sílẹ̀ yìí, ó ti fa ìmọye nǹkan tó jẹ́ pé kò ṣeé gbọ́ sétí nílùú Ìbàdàn. Àmọ́ nísìnyí, mo láyọ̀ láti sọ fún wa pé bàbá Ràṣídì Ládọjà, wọ́n ti gbé ẹjọ́ kúrò nílé ẹjọ́. Kódà gbogbo ẹ̀ tí ń ṣe rọ̀ṣọ̀mù. Ohun tó kù tá à ń retí nísìnyí ni kí gọ́fúnà wa Ṣèyí Mákindé kí wọ́n buwọ́ lu wípé àwọn fàṣẹ sí kí ẹni tí ọba kàn kí wọ́n bọ́ sórí àpèrè. Eléyìí ló wá fà á tó jẹ́ pé gbogbo àwọn afọbajẹ tó kù, àwọn tí wọ́n jọ jẹ́ olóyè tó kù, gbogbo wọn lọ sí ọ̀dọ̀ bàbá Ràṣídì Ládọjà láti lọ́ọ́ ṣe bàbá kẹ́ẹ̀pẹ́ àti pé bàbá ẹ ṣeun, ẹ kú fọmọnìyàn ṣe o, àgbà tẹ́ ẹ jẹ́ àti rí lára yín. Bó ti ṣe rí níjọ́ náà rèé nígbà tí àwọn àgbààgbà tí wọ́n lọ́ọ́ kí bàbá Ràṣídì Ládọjà. Ẹ jẹ́ á wò ó.
Bí wọ́n ṣe gbadé, bí wọ́n ṣe gbọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí olú.
Ìkàkọ̀ a ti bẹ̀rẹ̀ sí kọ́ jẹ́jẹ́ pé GPC àti fẹ́ parí ẹ̀, about 350 million ni wọ́n fi ní cost ẹ̀. Ọmọ yìí dọ́gba ní fún wa bíi 5 million àti mọ́kà tó fún wa 5 million, gbogbo ẹni tó dà 250, 500. Àti bẹ̀rẹ̀ sí parapọ̀ láti kọ́ tí ó jẹ́ ọ̀lì tí ẹ̀yin náà lè máa fi yangàn pé ibi tó yẹ Ìbàdàn ti bẹ̀rẹ̀ ilé ìwòrán. Ìyẹn ni mo ní kí n tún sọ mọ́ ọ̀rọ̀ mi pé kì í ṣe pé àkàn lọ pé mọ̀kó lásán, torí pé mo ń lá pẹ̀lú ìrírí ayé mi nínú nílẹ̀ Ìbàdàn. Bàbá tó jẹ́ mọ́gàjì fọ̀kọ̀ lánàá bí bàbá wa òsì Olúbàdàn tó di Olúbàdàn, mo jọ bá wọn ṣe mítì yẹn ní ọkùnrin. Bàbá àgbà àfọ̀kọ̀ òjò náà lọ́wọ́, mo jọ bá wọn ṣe mítì Ìbàdàn. Mo wá rí pé ní ìsìn kò sí àwọn kú tònítọ̀lá nínú oyè ilẹ̀ Ìbàdàn mọ́. Kálukú ló ti ń ṣe kọ́ máa rìn fúnra wọn láti máa dá àwọn ọmọ kéékèèké tó jẹ́ pòfẹ́sọ̀, tó jẹ́ dókítọ̀, tó jẹ́ àwọn ìjìnlẹ̀ núwèé, àwọn lẹ́kṣọ́rà, àwọn architect, wọ́n ti ń dá sílẹ̀ Ìbàdàn. Tó bá wá dágbò àwọn báyìí sílẹ̀ Ìbàdàn, ó yẹ kí á rí àmì rẹ̀ lára Ìbàdàn. Torí pé kí ni ẹ̀yin gẹ́gẹ́ bí onímọ̀ ẹ̀rọ lórí ọ̀rọ̀ ẹ̀kọ́ àti gbogbo nǹkan tí ẹ fi di gómìnà ní Ọ̀yọ́ State, tí ẹ fi lọ sí Àbújá, àrípa rẹ̀ lára Ìbàdàn. Tí ẹ bá sì ń sọ̀rọ̀ níbì kan, gbogbo àlejò ní máa gbọ̀n pé ah, former senator, former governor olóńsọ̀rọ̀ yìí, kí wọ́n tó ṣẹ̀ wá dé ládé pé ọ̀tún Olúbàdàn ilẹ̀ Ìbàdàn tí ó di Olúbàdàn lọ́la lágbára Ọlọ́run bá. Ìdí tẹ́ ẹ fi rí wa òlélẹ̀ mo láti sọ fún yín pé nígbà tí mo pe bàbá, ẹ̀yin èèyàn mi, ẹ máa gbọ́ o, nígbà tí mo pe bàbá, bàbá ní àwọn òsì nílé, pé àmọ́ àwọn ò dé ní ọjọ́ Monday. Mo lè jíṣẹ́ fún yín. Mo fẹ́ sọ pé bí bàbá ṣe ń wọ̀ Ìbàdàn ni wọ́n pè mí pé àwọn ti wọ̀ Ìbàdàn o, mọ́gàjí nígbò lẹ̀ ń bọ̀. Mo ní à lẹ́nu wa à tó bẹ́ẹ̀, nígbò ní a máa bọ̀. Wọ́n ní ọ̀la ń kọ́ olùdíje àwọn ọlọ́dún ṣe ọdún wà lọ́la yẹn ló ní kí a fi wá. Ẹ̀ dẹ̀ ni pé wọ́n fi àsìkò lẹ̀ fún wa, wọn kánjú rárá. Gbogbo ọjọ́ tí ọjọ́ bá ń jáyé, ìdùnnú àtàlọ́ yóò máa já sí. Bẹ́ẹ̀ ṣe wá láàmìlaka tó lórílẹ̀‐èdè lónìí, àwọn ọmọ yín ó láàmìlaka jù bẹ́ẹ̀ lọ. Gbogbo ohun tí àpadà sí ibú àtúbọ̀tán bú Àpadà sí ìgbà tó bá sọ̀rọ̀ ẹ̀dà kò ní kàn yín àti gbogbo ẹni tó fẹ́ yín. Nígbà táwa ń bọ̀, ọmọ ògbọ́n ọ̀sọ́ pé bàbá àwọn ó rọrùn, ó rọrùn, ó rọrùn, kó mọ̀ mú bàbá dání. Làánà ṣe pé ẹ̀bùn kékeré dání, akókó omi àti míràsì ìwọ̀n àtàwọn ọmọlẹ̀ tó ìwọ̀n wọlé, kágbélé kágbélé wọlé kẹ́ ẹ pé àwa náà san owó wá. Ó tiẹ̀ jẹ́ pé àwọn àgbà bọ̀ ìgbìmọ̀ tó yẹ pé wọ́n ní bí ẹ bá lóun lè rí èṣù dà sí bú nígbà tí bú bá kún kò ní gbèsè náà lómi mu. Bàbá wa tí tó gbé ọ̀rọ̀ ọ̀gẹ̀dẹ̀ ọwọ́ mi kalẹ̀, ẹni iṣẹ́ tẹ́ bá wa ṣe o, ẹni iṣẹ́ tẹ́ bá wa ṣe, Ọlọ́run sì fún yín ṣe. Ṣe rí tí ẹ̀ bá ràn wá lọ́wọ́, ẹlòmíì lórí mọ́gà ìjókòó sí láì ní rí egun mùdùmùdù àǹfààní Ìbàdàn kọ́lá. Eléyìí la fi ké fún àwọn ìjọba pé àwọn nǹkan kan mẹ́yẹ tó darapọ̀ nílẹ̀ Ìbàdàn nígbà tí wọ́n fẹ́ ṣe ọ̀rọ̀ traditional council nílẹ̀ Ìbàdàn. Sẹ́kítírì Ọládìméjì, àwọn Ọládìméjì, orí bàbá rẹ̀ ló sáyẹn sáńkì òjijì mi ní ọdún 23/1/1989 lọ́dọ̀ bàbá wa àtàwọn kẹ̀kẹ́ ló bá ń bọ̀rọ̀ kẹ́wọn sáà ìjọba àwọn ọ̀kan náà. Tó ń jẹ́ pé àti báàdé onípákó, ìyálóde aláta, ìyálóde onírú ni wọ́n kó sí káńsù. Ẹ̀ ní àárín ìgboro Ìbàdàn, wọ́n fọ àwọn mọ́gàjì lẹ̀, wọ́n bá wọn baálé àtàwọn ọmọ ẹ̀rọ baálẹ̀ sí. Àwa ní wọ́n ṣáájú mi là wí àgbẹ̀mọ́pẹ̀ mi bọ́lọ̀ ṣètò nù. Àmọ́ ká bá wa sọ kí ní ìdí bóyá 30 káyé 15 mi ò lè bà sílẹ̀, wọ́n jẹ́ pé 25 ká lè jẹ́ pé àwọn mọ́gàjì tí wọ́n ti ń bọ̀, tí wọ́n ti ṣe dáadáa nílùú Ìbàdàn, ká lè máa fi compensate wọn, kí àwọn tó wà lẹ́yìn wọn náà lọ́lẹ̀ mọ ronú pé táwọn náà bá ṣe dáadáa yóò padà kan àwọn. Ẹ dákun, bí ìlú bá túbà tó túbù ṣe tán, lágbára ọlọ́ọ̀ba, lágbára ẹ̀yìn tí ọlọ́ọ̀ba kó ìlú lé lọ́wọ́, ẹ bá wa wo ọ̀rọ̀ yìí, torí pé kí ni ìjọba ò lágbára lórí ààfin, ẹ̀yin làáfin, nígbà tí bá fẹ́ ló sọ fúnjọba ní ìsìn tí ẹ̀ bá náà lọ, ẹlòmíì ò kàn mọ́gàjì mọ́gàjì tí èkú lórí yẹ̀pẹ̀ ni, torí pé àwọn àbá wa wọ́n ní ikú lónìí ọ̀rọ̀ lọ́la, ikú òní òní jáde ọ̀rọ̀ ọ̀la. Nítorí ìdí eléyìí, àwa bí ẹnìkan àwa ń gbàdúrà fọlọ́n di ẹ débẹ̀ pé àwọn ètò tẹ́ ẹ nílẹ̀ láti ṣe, ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà, gẹ́gẹ́ mo ṣe sọ níjó ní pé ẹ dákun, ẹrù bẹ́ẹ̀ bá ro gbogbo nǹkan o, ẹrù tiwa mọ́ o láti mọ́ jìnnà sí ààfin, torí pé ẹ máa ń dúró ti òótọ́, ẹ kì í gbè lẹ́yìn ẹnì kankan. Gbogbo èyí bá àbálà mọ̀ lọ́wọ́ kan o, àmẹ́nu wa ò gbà bí bẹ́ẹ̀ ṣe rí nìyí. Àmọ́ inú ẹ tó jó lóòótọ́ òun lẹ́wà tí sí ìgbà àbàkùgbà pẹ̀lú àṣẹ ọlọ́ọ̀ba, ọlọ́ọ̀bọ wọlá abẹ́ náà yóò bí àṣẹ lé lọ́tẹ́ lè mọ pàṣẹ bẹ́ẹ̀ sì ní gbọ́dọ̀ bí èsì o. Lẹ́ẹ̀kan tó kọ́ gbọ́ àwa mọ́gàjì ilẹ̀ Ìbàdàn tó pé àwa là ń sìnkú lábẹ́ yín bí ìgbìmọ̀ alágbàro ti wò ó kù tó ẹ̀ ń tó kókó ní ọ̀gá rẹ̀. Gbogbo ìgbà rẹ̀ pé tó bá ní etí ọba ní etí ọba lóko nílẹ̀ ẹ̀bùnmí ló ti jẹ́ èèyàn nílẹ̀ Ìbàdàn, àwa mọ́gàjì ni àwa náà ó sì lọ ṣe yín dáadáa. Àwọn tó ń tí ẹ bá ti ṣe ọlọ́pàá nípa ẹgbẹ́ tẹ́ ẹ̀ tí ì fún wa. Tẹ́ bá ṣe mítì òun bọ́yọ̀bá nǹkan ṣe ní o, bọ́yọ̀bá nǹkan ṣe ní o, láti ẹ̀ lè mọ́ fún yín nìkan bí nǹkan ṣe ń lọ gbòòrò. Ní ètò jẹ́ pé ẹ lè á lè mọ ọmọ bí tí nǹkan bá dé, ibi tó bá ní ìdí àtúnṣe ẹ gbọ́, ibi tá a bá ti ṣe dáadáa, bàbá náà ti ẹ̀ mọ ẹyọmọ ẹ pé ẹ̀yin ọmọ mi ẹ ṣe dáadáa, á lè mú aṣẹ lẹ́ẹ̀kan sí mo kí ní o ló kọ ilẹ̀ Ìbàdàn, mo kọ̀ sáré méjì ilẹ̀ Ìbàdàn, mo fi kí òkú tó ń bẹ lórí mẹ́rẹ̀ẹ̀rin ìlú Ìbàdàn, mo fi kí yín. Adé ọba tó jẹ́ ti Olúbàdàn tẹ̀ ń fẹ́ ọlọ́bọ̀ fi lè ṣe lẹ́ẹ̀kan sí o, kábíyèsí o.
Lẹ́ẹ̀kan sí, ẹ bá ń kí bàbá wa o. Ẹ bá ń kí bàbá wa o. Ẹ bá ń tún kí wọn lẹ́ẹ̀kan sí i. Kí bàbá tó bá wa sọ̀rọ̀. Bàbá,
Mo fẹ́ tọrọ àsìkò péréte ìṣẹ́jú kan péré lọ́wọ́ yín. Ní ẹ̀yìn tí a ti ṣe àfihàn ara wa, orí àwọn mọ́gàjì mẹ́ta kan tí wọ́n tẹ̀ wọlé. Ní kíákíá, ẹ sọ orúkọ yín, agboolé ibi tẹ́ jẹ mọ́gàjì sí, àtàdúgbò yín. Àwọn mẹ́ta, àjẹ́gbẹ́ máa bọ̀, mọ́gàjì lásòmí máa bọ̀, mọ́gàjì ọlọ́kọ̀ máa bọ̀, ọ̀yá àjẹ́gbẹ́ kíákíá kíákíá. Ní ṣókí ṣókí ṣókí. Ọ̀yá bàbá. Orúkọ yín, ilé tẹ́ jẹ mọ́gàjì sí.
Kábíyèsí. Nígbà lérò fún ìgbà ọmọ tinú adé rẹ̀ mò ń jẹ́ bẹ́ẹ̀ mò ń jẹ́ bẹ́ẹ̀. Orúkọ tèmi ni Mọ́gàjí Àbáfọwọ́kọ̀. Mọ́gàjí lè kò wọ́n ní ọlọ́pàá bá wọn jẹ́ Ìbàdàn. Èmi ni mo nílé yìí.
Ẹ ṣe.
Bóyá ṣàlàyé ara rẹ̀ wá àwọn òní.
Orúkọ tèmi ni Alhaji Olóyè Adémọ́lá Akíkù Ọlásọ̀mí, Mọ́gàjí Adémọ́lá Ọlásọ̀mí, nílé pọ̀ bàtà.
Kábíyèsí o. Orúkọ mi ni Alhaji Jibril Alabi, tí mo jẹ́ mọ́gàjí ilé akẹgbẹ́ ní Sapati lẹ́kọ̀ọ́ ní Sapati. Kábíyèsí. Kábíyèsí. Orúkọ mi ni Bello Samsudeen. Èmi ni mọ́gàjí ilé ẹ̀kẹrin àjẹ́gbẹ́ bí wọ́n ti ń gbé pẹ̀lú. Èmi náà ni mọ́gàjí inú ilé bàbá mi ní àrùsà nísàlẹ̀ òsì. Èmi náà mọ́gàjí wọn lọ́wọ́ ládùúgbò náà. Bẹ́ẹ̀kọ́, èmi mo nínú ilé ìbí bàbá ṣe sọ èmi ló ní sàlẹ̀ òsì.
Ó sọ pé bẹ́ẹ̀ kọ́.
Èmi ni Kàmọ́rùdín Kọ́láwọlé, mọ́gàjí ilé títí àpapọ̀ sẹ́yìn Ìbàdàn. Kábíyèsí.
Ẹ káàbọ̀ padà. Èèyàn bá wo fídíò tá a wò yìí, yóò ti mọ̀ wípé lóòótọ́ lóòótọ́ ní ìdùnnú ti dé bá ìlú Ìbàdàn. Ohun tó sì dùn má wa gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà rèé, a fẹ́ ohun tí ó ṣẹlẹ̀ tílẹ̀ Yorùbá ò fi ní mẹ́rí mọ́. Ó wù wá kíjọ ládéládé, lóyè lóyè, kí wọ́n jọ ṣàṣepọ̀, káwa ọmọ wọn lè máa wò wọ́n látẹ̀yìn, káwa náà lè jọ fìmọ̀ ṣọ̀kan. Àmọ́ bíjọ ládéládé, lóyè lóyè bá ti ń ní wàhálà, tó ti jẹ́ pé gbọ́n mi sí omi ò tó èmi jù ẹ̀wọ̀ òjù mí, ó ti ń wà láàrin wọn, bó o làwọn ọmọ Yorùbá lẹ́nu wọ́n ò ti wá kò, bó o làwọn ò ti kẹjọ lọ bá wọn. Gbogbo àwọn bàbá yìí pátá, gbogbo wọn ni wọ́n wúlò, gbogbo wọn ló jẹ wá lógún wípé kí wọ́n jọ sowọ́pọ̀, káwọn náà jọ jẹ́ kí ọ̀rọ̀ yìí kájọ gbé dé òkè. Torí pé mi gbọ́dọ̀ tàn yín, gbogbo bó ti ṣe ń rí nílẹ̀ Yorùbá yìí, ó ń bà wá nínú jẹ́. Ẹ wo tú táwọn Fúlàní ń pa níwọ̀nba pípé lóòótọ́ o, bàbá wa Tinubu o, a lè sọ pé ìjọba wọn mẹ́hẹ, ìjọba wọn ṣe kinní kan, ṣùgbọ́n sùúrù náà lájọ fi kún. Tí Buhari burú jù bẹ́ẹ̀ lọ, tí Buhari burú jù bẹ́ẹ̀ lọ, sùúrù lájọ fi kún títí débi páwa Yorùbá fi gba òmìnira tiwa, táwọn ò fi bá tiwa lọ. Gbogbo ọ̀nà tí Fúlàní ó fi padà, tí wọ́n fi dà wá lágbónú ni wọ́n wá. Fúlàní bọ̀, wọ́n ní ìjọba yìí ṣe kinní kan, kò ní padà wá mọ́, àwọn ò ní gbà kó padà wá, torí pé ìwọ̀nba ọdún 4 tó fẹ́ lò yẹn ni wọ́n lára. Ẹ wá mọyì ọdún tí wọ́n ti fi rúùlù wá Nàìjíríà tó ti já wọn ṣá lọ lórí. Àsìkò tí Yorùbá rèé ló di pé Wọn ò fẹ́ kí Yorùbá kó rí múmú. Àwọn ò sọ pé a fẹ́ rí múmí ní Nàìjíríà, àmọ́ ohun tó kàn wá ni pé Ọlọ́run ó lo Tinubu fún wa lásìkò tiẹ̀ làwọn ò gba Yorùbá nation wa tá a máa bá tiwa lọ. Arákùnrin kan, Yíbò ni o, kì í ṣe Yorùbá o, bó ti ṣe kórìíra Tinubu tó, òun náà rí ní tí Fúlàní ṣe fún àwa Yorùbá. Ó wá ní lóòótọ́ lòun ò nífẹ̀ẹ́ sí Tinubu o, àmọ́ nǹkan táwọn Fúlàní ṣe fún Yorùbá kò tẹ́ òun lọ́rùn. Ó tún wá fi àsìkò tiẹ̀ náà fi pa wá Yorùbá wípé ẹ jẹ́ kó rí wa pé káwa Yorùbá jọ láṣepọ̀, káwa Yorùbá kẹ́nu wá kò ká mọ nǹkan tá à ń ṣe. Ẹgbọ́n tárákùnrin yẹn sọ.
They have perfected it. They said it over time and over time that they are going to stone Tinubu comes 2027. Not only unseating him, stoning him comes 2027. See, but let me tell you, this is to show the level a particular people in Nigeria could be that selfish and greedy. Look at Hausa. I don't support Tinubu. I know I'm supporting this administration, but I'm shocked at this kind of rendition, things coming out from the north. This is a region that has been ruling Nigeria for over 49 to 50 years. They are not satisfied. Only just 12 months of Tinubu administration. North is trying to stone Tinubu. Just 12 months. North, a country that has been ruling Nigeria for how many years now? Oga, that region, that particular region in Nigeria has done what? Desecrated, demoralized, dehumanized humanity. This is not what humanity stands for at all. Every power, everything has been given to the North since 1960. The whole federal government agencies controlled by the North since 1960. Today, Tinubu is just 12 months, and the North are ranting and chanting and shouting, and nobody is saying anything. Yoruba, good morning. Oh, are you people just waking up? Because I can see that none of you is just waking up from your slumbers. You are the one that support North, support Hausa each and every time the Igbos want to make a move to the office of the presidency. You will start running as an errand boy you are to Hausa. Follow, follow, yeah, rolling. As they go, you will be following them. Yeah, rolling, follow, follow. It has now started. How many months is Tinubu's administration that the North want to crucify him? What is it that Tinubu has done to the North that they want him dead now? Tinubu has is just barely 12 months. Not a shouting and ranting.
Maybe because it is not performing and the security.
Oga, bring this microphone closer, Jerry. It's not performing. What about Buhari? What about Buhari? Did the Buhari perform? Did any Yoruba man come out and say, "Buhari, we will deal with you. We will do like this"? Buhari started what is happening today. Because Tinubu administration is a continuation of Buhari's regime. And they also want to kill themselves. No, I have a message for you people in the north. Excuse me, poorly educated people of the north. You should sit down and begin to rearrange, get orientation about what is wrong with you. Because since 1960, you filled up every governmental agencies in Nigeria, yet nothing comes from you. Education, zero. Wealth and the creativity, you can create money. Hausa, zero. What's going on? See, let me tell you. Religion has gone too far to devastate you. Much, much detriments. Much, much devastation. Much, much destruction in the north. I mean religion. The Hausas are too religious. These people are even trying to control the earth instead of Allah. In Allah's instead, Fulani and the Hausa is controlling the world, fighting for person they believe is God. That's why they could not allow Tinubu to be. I am not a Tinubu man, oh. I don't support APC, oh. But I see something. Hausa ruled more than anybody in Nigeria, yet they are not satisfied. Insatiable. Urge. They have that urge. You can never Give Hausa satisfaction. Every month ending, every Hausa man go to Uku Mango, Idi Mango, Mango tree to collect salary. Where are the secretariats? Nothing. Where are the certificates? Nothing. Who are you and which offices? Nothing. Ghost workers every month in the north. Hausas keep on cheering the resources accruing from Akwa Ibom, accruing from resources accruing from River State, Anambra State, all the oil producing states, Bayelsa, the Niger Delta, that comes from the south. You cheer the resources accruing from southern Nigeria. Yet you are not satisfied. You want to kill Tinubu now. Okay, I know be Tinubu boy, oh, but what you are doing is wrong. Go and rethink. Begin to educate your youths. Institute, situate, incite more of what? Institutions of learning for your youth to go school. Stop building mosque. If you want to know what I'm saying, please, you northern elders should call Lamido Sanusi for more lecture. I think he can lecture you better.
And Prophet Ayodele, a popular prophet in Nigeria, Ayodele, yeah, Primate Ayodele, that's come and said that the North, they are trying to sabotage Tinubu's government, that Tinubu has a good mind, he has a good plan for the country, but the North, they want to make sure they sabotage Tinubu plans and everything. So I don't want to have to say.
Okay, let me tell you, Primate Ayodele is playing eye service because we know, of course, when Tinubu come in, we know what he talk. He's now talking another thing so that Tinubu will send money to him. When has he begun to hear and speak for God? Primate Ayodele, wait. All these clergies, all these pastors, Oga, all these pastors in Nigeria, they have begun to fall our hand. They are not saying the right thing from God. So Tinubu is having good mind. Tinubu want to do good thing. And Hausa no one's Hausa, they don't want him to be. They are disturbing him from Primate Ayodele. Oga, any primate, any prophet, any whatsoever is for himself and his family. See, let me tell you. See, let me tell you. If Tinubu is meant well for North, it should be me. It should do what? Meant well for the West, South, as well as East. Primate Ayodele should go and serve God. He should allow government, the politicians that have rubbished the Christendom by sewing clothes that is meant for Reverend Fathers, that is meant for prophets, clothes that is meant for the clergy, people serving in the house of God, and put such clothes, give it to touts, giving it to dogs. Primate Ayodele should be very, very prayerful. When God speaks, let us know actually if God that is speaking. I don't trust, I don't support what Primate Ayodele said. I don't.
Okay, so at least now, for what we can see now, in 2 years' time, or sorry, in a year's time, in a year time, do you think that Nigeria can at least see gain, the economy can be balanced and security-wise in the north? Do you think that things can still change if you like at least give Tinubu 1 year from?
No, it cannot. For 1 year time. This is the year now. Okay, we're in May. This is month of May. 29th will be 12th month of the Tinubu's administration. Normalize what? Economy. As you frustrated as you look on your face, and the frustrated as I look on my face, economic gini, normalization. Economic, socially, wise. Socially and economically gini, normalize. Oga, it is a norm for Nigeria economy to be battered, to be chartered by the people in the high positions. It is a norm for every upcoming president and the previous one to useless and mess Nigeria Commonwealth. Because what? It is a continuation of colonization of Nigeria. Every regime that comes to Nigeria align with Britain to re or neo-colonize Nigeria the more. So listen and listen good. Don't expect anything good from them. I'm not expecting anything in 1 year time, and this is 12 months and nothing good has happened. So what expect? What normal? What are you saying? You cannot buy egusi again. See, go and buy ogbono. Ogbono. They will count ogbono seed for you. 1, 2, 3, 4, 5, 6, 7. 10 ogbono seed is 1,000 naira. Each ogbono seed is 100 naira. Can you doubt me?
Count it, 10, 1,000. You cannot make a soup again in Lagos. And Ogba community here is becoming the costliest community in Lagos State. Go and do your research. Ogba. What are you telling me? And I'm living in Ogba. You don't know what we are going through in this part of the world, part of Lagos State. You are telling me in 1 year time, Tinubu administration, what are you saying? I've seen many people that voted for Tinubu that are chanting and crying. Look at Oluwa. Oluwa voted for Tinubu, now he's shouting and crying. And I was telling him, I voted for Tinubu now. I don't know what to do again. I even supported Jagaba. He's now crying.
I'm crying now. Jagaba failed the test. Jagaba failed Raf and failed me and failed everybody. Can you imagine? Now Jagaba is nowhere to be found. They want to increase electric tariff. They say no. River State, war. Everywhere war. Why? The president don't get the capacity to stand the government as a government of the nation. The government is in stumble. They are stumble. Things fall apart. Don't you know things are fall apart? Things fall apart, fall apart, fall apart. Every day, River State, they start democracy. Demonstration of craziness in River State. Governor, lawmaker, they tear apart. Don't you know that they tear apart? If care is not taken, anarchy will break out in River State. Full-blown anarchy. Why? Because the law is not respected in that land. In generality of Nigeria, law doesn't have mouth to respect. You do anything you like. The presidency to the governor to the local government, everybody carry in your pocket, sew in cloth, do as you like. Because no challenging. Wike with Fubara, Wike, Amaechi, Amaechi Odili, that state is Rastafarian state. All the time.
Yeah. Ohun tá a fẹ́ mú yọ, tá a fẹ́ lò ń bẹ̀ ni pé àwọn northerners, everybody mọ̀ pé ara ń jó wọn, wọ́n sì ń wá ọ̀nà láti tún padà síjọba torí wọ́n ríra wọn bíi leaders wa. Òdí nìyẹn tí gbogbo àwa Yorùbá fi nídìí láti papọ̀. Tá a bá wá ríbi tí àyè fẹ́ wà lórí ọ̀rọ̀ ọlọ́badé àbò lórí ọ̀rọ̀ lójóyè, kó ní kálukú ká tètè ya sẹ́tù ẹ̀, torí pásìkò táwa Yorùbá nídìí kájọ fọwọ́sowọ́pọ̀ gan la wà yìí. La ṣe ń takò àwọn kan tó ń sọ pé ẹ kò sí irú àwọn kinní kan. Nígbà tí wọ́n bá fi yín joyè àwòdì tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ lè gbé adìyẹ, ìwọ̀sí ńlá ló jẹ́ fún Yorùbá. Àwọn ọba ìlú Ìbàdàn tí wọ́n fi jẹ kéréje kéréje, gbogbo wọn ti wá parapọ̀ pẹ̀lú Rashidi Adéwọ̀lú Ládọjà. Lẹ́yìn mítìn tí wọ́n lọ, arákùnrin kan tún jáde, ó tún wá update wa lé lórí ohun tó tún ṣẹlẹ̀, débi wípé ìfọ̀kànbalẹ̀ ti wà wípé ẹni tí wọ́n yàn wípé òun lọ́mọ oyè, àrídájú ti wà wípé lágbára Olódùà ọba òkè yóò padà gbadé láìpẹ́ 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 yìí. Update máa yẹn rèé o, ẹ jẹ́ á gbọ́ bó ti ṣe sọ.
Lọ withdraw case kúrò nílé ẹjọ́, láti lọ gba fáìlì ẹjọ́ yẹn kúrò wípé àwọn ọ̀sẹ́jọ́ mọ́, káàyè lè wà, káfàní lè wà fún ẹnjìníà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, láti buwọ́ lu orúkọ ọba Balógun Owólabí Ọlákùlẹ́yìn tí wọ́n mú lọ fún un gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹtàlélógójì nílẹ̀ Ìbàdàn. Adéọlá Ọlọ́kọ̀ ní torí ìfẹ́ ìlú Ìbàdàn, torí ìfẹ́ tí bàbá ní fún ìlú Ìbàdàn tó jẹ́ pé gbogbo ìgbà ni bàbá máa ń wá ìdàgbàsókè, ìlọsíwájú, àlàáfíà fúnlẹ̀ Ìbàdàn ló jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ yẹn. Ó wá ní pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá ti gbé yìí, ó ní tó kù ni pé kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúwaṣèyí Abíọ́dún Mákindé kó buwọ́ lu orúkọ ọba Owólabí Ọlákùlẹ́yìn, kí ètò kó sì bẹ̀rẹ̀ lórí bí ọba Owólabí Ọlákùlẹ́yìn bí wọ́n ṣe gbadé, bí wọ́n ṣe gbọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Olúbàdàn kẹtàlélógójì nínú ìtàn ilẹ̀ Ìbàdàn. Pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá wa gbé yìí, kí ni
Otasansan rédíò.
Ìbáṣekọ́ tẹ̀yìn ọ̀jọ̀gbọ́n, ẹ̀yin onímọ̀ Ẹ̀yin olóye tẹ́mọ̀ bá ní fi làákàyè sí àgbéyẹ̀wò rẹ̀ tájọ dá sí i. Níbo la wá ń lọ? Kí la mú wá lórí ètò fún tèmi? Ó ti tó bíi ọjọ́ díẹ̀ tá a ti mú bí nǹkan ṣe ń lọ lórí ọ̀rọ̀ jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn wá fún yín lórí ìkànnì yìí. A tún ti gbọ́ tuntun o. Kí la mú wá lórí ọ̀rọ̀ jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun? Kí ni ìgbésẹ̀ tuntun tó tún súyọ? A mú wá fún yín lórí ìkànnì yìí. Bákan náà, lórí ìròyìn tó ń jà rìnrìn wípé àwọn ẹ̀ṣọ́ aláàbò DSS wípé wọ́n ti mú ọ̀gá àwọn awakọ̀ nípínlẹ̀ Ọ̀yọ́ nígbà kan, Alhaji Lamidi, tí gbogbo ayé mọ̀ sí Auxiliary. Àwọn àjọ DSS wọ́n ti gbé o. Níbo wá ni Mukaila Auxiliary, níbo ló wá wà báyìí? Kí ni ẹ̀ṣẹ̀ Lamidi Mukaila Auxiliary gan táwọn àjọ DSS tí wọ́n fi gbé e? Níbo ni wọ́n ti gbé e? Kí ni tuntun tó tún súyọ? A mú wá fún yín lórí ètò yìí náà ni òye ọ̀rọ̀ gẹ́gẹ́ bí ìwé ìròyìn bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe kọ, a mú wá fún yín. Ṣùgbọ́n ká tó tẹ̀síwájú, ẹ jẹ́ kí n mú ìkéde yìí wá fún yín. Tá a bá gbọ́ tán, tá a bá wò ó tán, ká wá tẹ̀síwájú lórí ètò. Ẹ kú kalẹ̀, ẹ mọ́ tí ì lọ, mò ń padà bọ̀.
Lóríṣiríṣi.
A ti gbọ́ tuntun lórí jíjẹ ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Kí wá ní tuntun tó súyọ? Kí la gbọ́, kí la rí tá a ní ká tún pẹ̀ kẹ́lù ká mú wá fún yín gẹ́gẹ́ bí ìṣe wa lórí ètò. Ẹ má wàá gbàgbé o láti bá ní subscribe sórí ìkànnì yìí, ẹ̀yin tẹ́ ẹ bá ti subscribe tẹ́lẹ̀. Bàbá ti gbé ìgbésẹ̀ láti gbégilé ẹjọ́ tí wọ́n gbé lọ sílé ẹjọ́, ẹjọ́ tí wọ́n fi ń tako bí àwọn olóyè àgbà kan nílẹ̀ Ìbàdàn bí wọ́n ṣe gba ìgbéga, bí wọ́n ṣe gbadé, bí wọ́n ṣe gbọ̀pá àṣẹ lọ́wọ́ gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúwaṣèyí Abíọ́dún Mákindé. Bàbá ti ní àwọn ti gbé ẹjọ́ kúrò nílé ẹjọ́ o, wípé àwọn ò ṣẹjọ́ mọ́ nípa bí gómìnà Ṣèyí Mákindé bó ṣe fún àwọn àgbà oyè kan, bó ṣe fún wọn ládé, bó ṣe fún wọn lọ́pàá àṣẹ, bó ṣe sọ wọ́n dọba. Nínú ọ̀rọ̀ tí ẹni tó jẹ́ amúgbálẹ́gbẹ̀ẹ́ lórí ọ̀rọ̀ ìròyìn fún àgbà oyè Sẹ́nitọ̀ Rasidi Ládọjà, ìyẹn Adéọlá Ọlọ́kọ̀, gẹ́gẹ́ bí ó ṣe sọ fáwọn oníròyìn, ó ní bàbá mọ̀ọ́mọ̀ gbégbèsè yẹn kálàáfíà kó lè jọba nílẹ̀ Ìbàdàn, kí àǹfààní kó lè wà fún gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúwaṣèyí Abíọ́dún Mákindé, láti buwọ́ lu orúkọ ọba Balógun Owólabí Ọlákùlẹ́yìn làwọn ìgbìmọ̀ afọbajẹ tí wọ́n mú lọ fún un gẹ́gẹ́ bí ẹni tí ọpọ́n orí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn sún kàn, wípé gbígba ẹjọ́ kúrò nílé ẹjọ́ táwọn fi ń tako yíyan àwọn olóyè yẹn sí ipò lọ́balọ́ba, wípé ni yóò fún Ẹnjìníà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, ní agbára láti buwọ́lu orúkọ ọba Owólabí Ọlákùlẹ́yìn gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn ẹlẹ́ẹ̀kẹtàlélógójì nínú ìtàn ilẹ̀ Ìbàdàn, tí gbogbo ètò láti gbọ̀pá àṣẹ láti gbadé tí yóò fi lè bẹ̀rẹ̀ ní pẹrẹu. Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe gbé, bí wọ́n ṣe kọ sítórì yẹn, ẹ jẹ́ kí n mú wá fún yín ká jọ gbọ́ ká tó wá tẹ̀síwájú nínú àtúpalẹ̀ ọ̀rọ̀ wa.
The Ọ̀tún Olúbàdàn of Ibadan land, High Chief Rasidi Ladoja, on Tuesday finally withdrew the suit filed against members of Olubadan in Council. The development put an end to legal hostilities between Ladoja and other members of the Olubadan in Council following the elevation and crowning of other high chiefs by the Oyo State Governor Seyi Makinde in July 2023. The Punch reports that Ladoja had instituted the suit against Governor Makinde after the late Olubadan of Ibadan land, Oba Lekan Balogun, recommended the elevation of Ibadan High Chiefs to beaded wearing kings. In the suit he filed before the State High Court in Ibadan, Ladoja also joined Oba Balogun and the elevated Obas as defendants. The first defendant in the suit was the late Oba Balogun, while the 12th defendant was Governor Makinde. The second to the 11th defendant were the crowned kings. Ladoja sought a declaration that the constitution of the Judicial Commission of Inquiry to review the existing 1957 Chieftaincy Declaration of the Olubadan of Ibadan land and other related matters, particularly to the requirement stroke qualification for ascendancy to the Olubadan from Otun and Balogun lines, contrary to the extant Chiefs Law, Cap 28 laws of Oyo State, and constitutional, illegal, null, void, and of no effect. He also asked for a declaration that any report issued or to be issued on the 1957 Chieftaincy Declaration of the Olubadan of Ibadan land and or the issue of the beaded crown is unconstitutional, contrary to the chief's law, ultra vires, null and void. This controversy generated the legal tussle as gathered by the Punch, stalled the coronation of the Olubadan designate Oba Owolabi Olakulehin as the 43rd Olubadan of Ibadan land. Oba Olakulehin, it will be recalled, had been properly selected and nominated as the next Olubadan of Ibadan land as a meeting of the kingmakers held at the Ojaba Palace, Mapo on April 12. Held at the Ojaba Palace, Mapo on April 12, with the final leg of approval by the governor being awaited. Ladoja, it was gathered, indicated his willingness to withdraw the suit he initiated against other council members on the condition that the two parties will sign the terms of settlement as prepared. Speaking recently while playing host to the visiting compound head of Ibadan land, properly referred to as Magajis and led by Chief Asimiyu Ariori at his Olo Ondo Street residence in Ibadan, Bodija, Ibadan, Ladoja said, and I quote, "Myself and other members of Olubadan in Council have been sitting together and talking. We have agreed to withdraw the case from court. I heard that they have started signing the agreement. After all of them have signed, I will also sign by my own aspect, and the next day we will file for withdrawal of the case from court." The defendants in the suit, however, insisted that there was no need to sign any agreement for the out-of-court settlement again, since they had abided by the 1957 Chieftaincy Declaration. The Osi Balogun of Ibadan land, Oba Lateef Gbadamosi, who spoke on behalf of other council members at the end of a meeting held at the Olubadan Palace, Ojaba, said since they had complied with the Complied with the 1957 Chieftaincy Declaration, there was no need to sign any documents. Oba Gbadamosi explained that what was left now for the enthronement of the next Olubadan was for High Chief Ladoja to withdraw the suit filed against members of the council. With Tuesday withdrawal of the suit by Ladoja, the court is now clear for the enthronement of the Olubadan designate, Oba Olakulehin, as the 43rd Olubadan of Ibadan land. When the Punch contacted one of the aides to Ladoja, Adeola Oloko, on the telephone, he confirmed that the case had been withdrawn from the court. Oloko said counsel for the litigant would approach the court on Wednesday for an enrollment order, after which the defendant will be served with the case withdrawal notice. He said, and I quote, "Baba has withdrawn the case filed against the Olubadan in council from the court. This will facilitate the enthronement of Oba Owolabi Olakulehin as the 43rd Olubadan of Ibadan land. Ladoja has lived up to his promise to the people of Ibadan land to withdraw the case from the court. There is no longer any delay from his end. What is next now is for Governor Makinde to approve the nomination of Oba Olakulehin as the next Olubadan." Gẹ́gẹ́ bí ìwé ìròyìn Punch bí wọ́n ṣe gbé e, bí wọ́n ṣe kọ òun náà ni ẹ ti gbọ́ tá a mú wá fún yín yẹn. A mú wá láàárọ̀ fún yín ní yàjóyàjó wípé a sọ̀rọ̀ nípa rẹ̀ lálẹ́. Látìgbà tá a ti wá sọ láàárọ̀ yẹn lórí ìkànnì yìí pé káwọn èèyàn pàdé wa lálẹ́ láti ṣe àtúpalẹ̀ ọ̀rọ̀ lórí bí àgbàoyè Rasidi Adéwọ̀lú Ládọjà, Ọ̀tún Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, bí wọ́n ṣe gba ẹjọ́ kúrò nílé ẹjọ́. Àwọn èèyàn wá ti ń bi wá léèrè wípé ṣé àwọn àgbà oyè tí wọ́n ti gbadé, tí wọ́n ti dọba nílẹ̀ Ìbàdàn yìí, ṣé wọ́n ti tọwọ́ bọ ìwé àjọsọ, ìwé àdéhùn tí àgbà oyè Rasidi Adéwọ̀lú Ládọjà tí ń pè wọ́n fún pé kí wọ́n tọwọ́ bọ̀ ni kí ètò gbígba ẹjọ́ kúrò nílé ẹjọ́ kó lè bẹ̀rẹ̀? Àwa ò tí ì gbọ́, àti ì gbọ́ wípé àwọn àgbà oyè tí wọ́n ti dọba yẹn, wípé wọ́n ti tọwọ́ bọ ìwé àdéhùn, ìwé àjọsọ, gẹ́gẹ́ bí àgbà oyè Rasidi Adéwọ̀lú Ládọjà bó ṣe ń fẹ́, bó ṣe ń béèrè. Tẹ́yìn náà bá sì tẹ̀lé ìròyìn tá a mú wá fún yín yẹn léyìí tí ìwé ìròyìn Punch tí wọ́n kọ, ẹ rí wípé Adéọlá Ọlọ́kọ̀ ó sọ wípé torí ìfẹ́ ìlú Ìbàdàn òun ni àgbà oyè Rasidi Adéwọ̀lú Ládọjà ni wọ́n fi gbé ìgbésẹ̀ yẹn láti lọ withdraw case kúrò nílé ẹjọ́, láti lọ gba fáìlì ẹjọ́ yẹn kúrò, wípé àwọn ò ṣẹjọ́ mọ́, káàyè lè wà, káfàní lè wà fún Ẹnjìníà Olúwaṣèyí Mákindé, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, láti buwọ́ lu orúkọ Ọba Balógun Owólabí Ọlákùlẹ́yìn tí wọ́n mú lọ fún un gẹ́gẹ́ bí ẹni tí yóò bọ́ sórí ìtẹ́ Olúbàdàn tilẹ̀ Ìbàdàn gẹ́gẹ́ bí Olúbàdàn ẹlẹ́ẹ̀kẹtàlélógójì nílẹ̀ Ìbàdàn. Adéọlá Ọlọ́kọ̀ ní torí ìfẹ́ ìlú Ìbàdàn, torí ìfẹ́ tí bàbá ní fún ìlú Ìbàdàn tó jẹ́ pé gbogbo ìgbà ni bàbá máa ń wá ìdàgbàsókè, ìlọsíwájú, àlàáfíà fúnlẹ̀ Ìbàdàn ló jẹ́ kí wọ́n gbé ìgbésẹ̀ yẹn. Ó wá ní pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá ti gbé yìí, ó ní tó kù ni pé kí gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ Olúwaṣèyí Abíọ́dún Mákindé kó buwọ́ lu orúkọ Ọba Owólabí Ọlákùlẹ́yìn, kí ètò kó sì bẹ̀rẹ̀ lórí bí Ọba Owólabí Ọlákùlẹ́yìn bí wọ́n ṣe gbadé, bí wọ́n ṣe gbọ̀pá àṣẹ gẹ́gẹ́ bí Olúbàdàn kẹtàlélógójì nínú ìtàn ilẹ̀ Ìbàdàn. Pẹ̀lú ìgbésẹ̀ tí bàbá wa gbé yìí, kí ni ìwòye tiyín lórí rẹ̀? Ẹ fi ṣọwọ́ sí wa láàyè comment nísàlẹ̀ fídíò yìí, á kà á, A sì gbé yẹ̀wò.
Bó ti rí òun náà láti gbọ́ ní ẹnu arákùnrin tó sọ̀rọ̀. Àwọn ọmọ Ìbàdàn rèé, àwọn tí wọ́n mọ oyún ìgbínú karahun, tí wọ́n mọ tìfun tẹ̀dọ̀ tó ń ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, àwọn lẹ gbọ́rọ̀ lẹ́nu wọn yìí. Ní agbára Ọlọ́run ẹlẹ́dàá, as soon as tí Governor Ṣèyí Mákindé tí wọ́n bá ti buwọ́ lu orúkọ kábíyèsí wa tuntun, á jẹ́ kẹ́ ẹ gbọ́. Wọ́n bá sì ti kéde ìjọ tí wọ́n fi ọmọ oyè sórí àpèrè, gbogbo ẹ̀ náà la máa gbé wá fún wa. Inú mi ń dùn nítorí wípé ohun tá a fẹ́ ó ṣẹlẹ̀ ńlẹ̀ Yorùbá ló ti ń ṣẹlẹ̀ yìí. Àwa Yorùbá ọmọ aládé, àwa Yorùbá, ẹ jẹ́ kó ní kálukú wa rí ní tá a jọ ń rí, ní tá a jọ ń pèpè fún. Mo fi Ọlọ́run búra, Ìgbòho kì í ṣọmọ ọ̀ta, Bàbá Bánjí Akíntóyè kì í ṣọmọ àlè. Ohun táwọn méjèèjì ń pè fún ni pé kí Yorùbá ká jọ ṣọ̀kan, ká sì jọ kóra wa kúò lábẹ́ ẹrú Fúlàní. Ẹ wo tọmọ Yíbò ń bá wa sọ. Àwọn Fúlàní ò fẹ́ kí Yorùbá ò gbérí rárá, àbí ìran míì pàápàá. Wọ́n fẹ́ kó já wọn làwọn máa jo lórí, kó sàjá wọn làwọn máa wà lókè gbogbo ìgbà. Ní táwọn Fúlàní fẹ́ rèé. Kódà àwọn tọ́jà Haúsá nílẹ̀ North, àwọn náà ti yarí fún wọn báyìí torí pé ojú ti là. Ní tó wá bani nínú jẹ́ jù ni pé ǹjẹ́ jẹ́ mọ̀ pé àwọn Fúlàní yìí ò tiẹ̀ ṣọmọ Nàìjíríà rárá. Wọ́n kàn déédéé wá lu wa, wọ́n chance wa, wọ́n lòpọ̀ bó ṣe wù wọ́n. Kódà wọ́n tó jo lórí lé wa lórí. Báwa Yorùbá ò bá wa, Yorùbá ní ẹnu ẹni lèèyàn fi ń kọ méje. Àsìkò ti tó fún wa láti sọ pé enough is enough fún Fúlàní. Àjọ tán o, ìṣesí wa ò papọ̀, àṣà wa ò papọ̀, èdè wa ò papọ̀, kò sí ní tá a jọ fi papọ̀ rárá. Kódà Islam tí wọ́n láwọn mú wá, Mùsùlùmí làwa, Islam wa ò papọ̀ pẹ̀lú tiwọn. Bí wọ́n ti ń ṣe tiwọn yàtọ̀ sí báwa ti ń ṣe tiwa. So gbogbo nǹkan pátá la fi yàtọ̀ ní gbogbo ọ̀nà. Kí ló wá dé tí Fúlàní ó máa wá pàṣẹ lé wa lórí, tí wọ́n máa sọ pé kubi tá a máa gbà? Ìdí rèé tí Yorùbá fi sọ pé enough is enough. Ọmọ wa tó tún wà ńbẹ̀ ni wọn jẹ́ ó gbádùn, torí pé kò tẹ́ wọn lọ́rùn bẹ́yà míì ṣe wà lórí oyè, kó ṣàjà wọn, kó ṣàjà wọn nìkan. Ojú gbogbo everybody ti wá là báyìí. Àfẹ́ mọ́, àjọṣe mọ́, àjọṣe wa kò dán mọ́rán mọ́. Ló ṣe yẹ kí gbogbo àwọn ọmọ Yorùbá kájọ parapọ̀ láti máa sọ pé Yorùbá Nation now. Ó dẹ̀ mọ̀ pé pẹ̀lú ògo Ọlọ́run Ọba Elédùmarè, láìpẹ́ láìpẹ́ láìpẹ́, Ọlọ́run á bá gbé wa délẹ̀ ìlérí láyọ̀.
Ẹ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá, ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún. Ọmọ Yorùbá, ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Ọmọ Yorùbá, ẹ jí gìrì. Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
BGI TV yìí mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́.
Èmi ni aláyélúwà Ọba Dókítà Adédòkun Ọmọníyì Àṣọlá Bọ́lárìn Aróyinkẹ́yè Kínní, Ọ̀ràngún ti ìlú Òkè Ìlá ní ìpínlẹ̀ Ọ̀ṣun. Ẹ̀yin èèyàn wa, mo rọ̀ yín o, ẹ máa bá mi wo BGI TV, Bàbá Gbàgede, olólùfẹ́ Yorùbá ni, ó fẹ́ òótọ́ sísọ, ó máa fẹ́ràn àwọn ènìyàn, ó fẹ́ràn wa nílẹ̀ Yorùbá. Ẹ máa wo ibi tó yẹ ká máa wò ní gbogbo ìgbà.
Ibi tí a bá dẹ̀ ti lè ran ilé iṣẹ́ yìí lọ́wọ́, ẹ jẹ́ ká ràn wọ́n lọ́wọ́ o. Wọ́n ń ṣe nǹkan tọ́lọ́run nìkan wá ṣe ni. Ojú wa ò ní fọ́ o, etí wa ò ní di o, ilé iṣẹ́ náà kò ní dàrú, ilé iṣẹ́ náà á máa dàgbà sókè ni. BGI TV, ẹ má fi ṣeré, ẹ máa wò ó lóòrèkóòrè.
Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. BGI TV mo fẹ́ máa wò, ọ̀rọ̀ tó jẹ tí ń gbèsè mo fẹ́ gbọ́. Ètò lóríṣiríṣi wọ́n wà lọ́lọ́kan òjọ̀kan, ìròyìn tó kojú òṣùwọ̀n àtàwọn ọ̀rọ̀ àgbọ́ fi kọ́gbọ́n. Eré wọlé fún tẹru tọmọ, tèwe tàgbà, ẹ má fi para. Àdànà kú kọjá mo rí nǹkan fèrè, bàbá rere káwí parí. BGI TV, we are the pace setter. Bàbá gbàgede ìmọ̀ tẹlifíṣọ̀n station tí dòde.